N ò kúkú ní kú, bẹ́ẹ̀ ni n ó rù ú là. Àìlègbéra lọ síbi ètò tí mo ti gbowó rẹ̀ ó tún kún mi lẹ́mìí, ṣùgbọ́n mo mọ̀ pé n ò ní bá a lọ fúngbà díẹ̀ náà ni. Èyí ni ara àwọn ọ̀rọ̀ tí olóògbé òṣèrébìnrin Ada Ameh tó ti sọ sílẹ̀ sẹ́yìn sẹ́yìn. Ojú ro gbogbo ènìyàn.
Everything is going to be fine. Yeah, I have an issue right now. And it's taking my life. I not go die. We'll get over it.
Àgbọ́sọgbánù ní ikú òṣèrébìnrin Ada Ameh jẹ́ nítorí kò sí ẹni tí ó rokàn rẹ̀ sírú àsìkò yìí. Ada Ameh dágbére fáyé ní alẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 17 nínú oṣù kejì ọdún 2022. Lóòótọ́, arábìnrin ọ̀hún ti ń sọ di mímọ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ ipò tí ìlera rẹ̀ wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ nígbà tí ó ṣe àìlera fún un láti yọjú síbi ètò kan tí ó ti gba owó rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìròyìn tí ó fi síta nípa ìṣẹ̀lẹ̀ náà láìpẹ́ yìí ni ó sọ wípé ipò àròkàn àti àìsàn tí àtúbọ̀tán ìrònú àròjù ti dá sí lára òun ni ó dá gúnlẹ̀. Lóòótọ́, òṣèré kan ti jáde rí láti fi sọ̀rọ̀ sí wípé ṣé òun nìkan náà ni ó ń la ipò kan àbí kejì kọjá tí ó fi ń ṣe bí ó ṣe ń ṣe. Ṣùgbọ́n àwọn àgbààgbà nídìí iṣẹ́ àti àwọn olólùfẹ́ eré sinimá káàkiri wọ́n jáde nígbà náà láti pa òṣèré náà lẹ́nu mọ́, yàtọ̀ sí wípé ó kéré sí lẹ́nu iṣẹ́ ọ̀hún ní ti ọjọ́ orí wọn kò dọ́gba.
Yes, you love me. Indeed, you love me. And I can't tell the reason why.
Ada Ameh, ṣé ó ti yára tán náà nù? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ gbàgbọ́ wípé láti ìgbà tí ó ti pàdánù ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo náà ni òun pàápàá ti lọ lóòyẹ̀. Nínú oṣù kẹwàá ọdún 2020 ni ó pàdánù ọmọ náà. Èyí nìkan kọ́, Ada Ameh ti kọ́kọ́ pàdánù àwọn mọ̀lẹ́bí bíi mẹ́fà nínú ẹbí rẹ̀ àti bàbá rẹ̀ pẹ̀lú kí ó tó wá pàdánù ọmọ rẹ̀ kan ṣoṣo eléyìí tí ó ṣe iyebíye sí i. Ọmọ ọdún 14 ni ó wà nígbà tí ó bí ọmọ náà. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ ohun tí ó ń bá fínra, ó tiraka láti ja ìjà náà ní àjàyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní àìpẹ́ yìí tó ní n ò kúkú ní kú, n ó yè é.
We'll get over it.
Bẹ́ẹ̀ nínú àwọn olólùfẹ́ rẹ̀ náà jáde nígbà tí ó sọ̀rọ̀ nípa iṣẹ́ tí kò lè lọ yẹn. Ẹnìkan ní, "Màmá, ṣé nítorí owó iṣẹ́ náà ni ọ̀rọ̀ yìí ṣe wá kún yín lọ́rùn báyìí? Ẹ gbé account number yín jáde kí a máa sanwó sí tààrà kán lè mọ̀ wípé ọmọ yín pọ̀ káàkiri àgbáyé. Nítorí wípé Ada Ameh tẹ̀mí mọ̀ kò ní í ṣe nǹkan báyìí tí kò bá ní ìdí." Ọjọ́ 15 oṣù karùn-ún ni wọ́n bí òṣèrébìnrin Ada Ameh tí ó sì papòdà ní ọjọ́ 17 oṣù keje ọdún 2022.
I love this babe die, eh. No be say I dey follow her shoot. E sweet my belle.
Ó ti lò ju 20 ọdún lọ nídìí iṣẹ́ eré sinimá. Ó kópa gẹ́gẹ́ bí Anita nínú eré gbajúgbajà Domitina ní ọdún 1996, Phone Swap, Lockdown Actress, Olótùrè, Mr and Mrs Okoli, My Village People àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tí kò mọ̀ ó tún lè dá a mọ̀ dáadáa nínú eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí ó máa ń wáyé lórí ìkànnì kan eléyìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní The Johnsons.
Enter the town. Ask anybody you see where they hire armed robbers. Tell them to come and help you steal 50 jeeps.
Gbogbo àwọn tí wọ́n gbọ́ ìròyìn yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í pe ẹni tí ó súnmọ́ jù nínú ìdí iṣẹ́ tíátà yìí tí mo lè pè ní àkọ́bí rẹ̀, ìyẹn Empress Njamah, láti gbọ́ látẹnu rẹ̀ tààrà wípé ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí.
I wanna love somebody.
Come on, babes.
You must photo bomb.
I wanna get hooked to somebody.
I wanna be with somebody. What you
And so then, yeah, I wanna dance with somebody. With somebody who loves me.
Don't you wanna dance?
Thank you. I enjoyed
Toba, come and change up your mouth. Thank you. What
Àwọn èèyàn kò yéé sọ nípa ọ̀rọ̀ eléyìí tí ó ṣe fídíò rẹ̀ ní oṣù díẹ̀ sẹ́yìn tí ó fi sọ wípé mò ń bá àwọn nǹkan kan fínra lásìkò yìí tí ó ti fẹ́rẹ̀ gba ẹ̀mí mi, ṣùgbọ́n mo gbà, mo sì nígbàgbọ́ wípé màá rù ú là, n ò ní bá a lọ. Ó sọ wípé.
Some say I'm strong.
Just do this. Don't Don't dwell on it.
Am I strong? Am I really strong? Like strong, strong. As well. We all draw strength from the Lord. There are so many people out there that I need to talk to today.
Those that are going through times, those that are going through pains, I just want you to understand that in all of it, God is in it. He's going through the times and stress and pain with you. It's good we understand that. It might seem as if nobody's paying attention. He is paying attention. He is. I cry many nights. I cry. Most times I wonder if my daughter was going to come back to me one day. She's not. So what do we do? Just hold on. Hold on to him. That which has never failed us will not fail us now. He has not left. He's still God. All by himself.
Ada Ameh sọ wípé òun gba owó iṣẹ́ tí ìlera kò jẹ́ kí òun lọ ṣe, bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ́ dẹ̀ ti pè é lẹ́jọ́ pẹ̀lú owó bàǹtàbanta.
I was given a job. I didn't do the job because I had mental issues. Would people understand when you say you have mental issues? They won't. They are slamming me with a bill, suing me. It's okay.
Tẹ́ ò bá gbàgbé, ní ọdún tó kọjá ní Empress Ujama àti àwọn kan nínú eré tíátà tí wọ́n jọ ń ṣe ni wọ́n gbé ètò ọjọ́ ìbí àìròtìtẹ́lẹ̀ kan tí wọ́n fi ṣe surprise birthday fún nígbà náà.
Wako Jackson, baby. The female Wako Jackson. Come on, baby. Come on. Give it to me, girlfriend.
Kí Ọlọ́run kí ó fi ikú ṣe ìsinmi fún òṣèrébìnrin Ada Ameh.
If you just look the person, you go sew the cloth wey go fit am well well.
Na who dey do that kind one?
Na people wey don conclude say dem get malaria wey dem never do test.
Gbajúmọ̀ òṣèré Folúkẹ́ Dáramọ́lá ti kéde pé ẹnikẹ́ni ò tiẹ̀ lè fi ọwọ́ bo òun lẹ́nu o lórí ẹ̀rọ ayélujára nítorí wípé òun ní ẹ̀tọ́ àti gbárùkù ti olùdíje tí ó bá wu òun. Ó ní olùdíje fún ipò ààrẹ tí ó sì wu òun ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Me dey go. Jehovah carry me dey go my husband.
Ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ òṣèré ni wọ́n ti ń dojúkọ ìwọ̀sí àti èébú láti ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àtìlẹ́yìn wọn sí Tinubu. Kódà ìgbà tí àwọn àgbààgbà òṣèré bíi Yínká Quadri, Ìyá Àwẹ̀ró, Jídé Kòsọ́kọ́, Ọ̀gá Bello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kéde àtìlẹ́yìn wọn fún Tinubu, ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ wọn ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n já àwọn kulẹ̀.
Ị ma na Chukwu agọzigo m.
Adájọ́ ilé-ẹjọ́ gíga kan ní ìlú Àbújá, Adájọ́ Àgbò Inyang Ekwo, ti fọwọ́ sí ẹjọ́ tí ẹgbẹ́ Incorporated Trustees of Centre for Reform and Public Advocacy (CRPA) gbé wá sílé-ẹjọ́.
And you remember that I brought Aaron to this country.
Yes.
Àwọn ẹgbẹ́ náà gbé ẹjọ́ wá sílé-ẹjọ́ lẹ́yìn tí ọ̀gá ọlọ́pàá Usman Baba kọ̀ láti gbé gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn ẹgbẹ́ náà sọ di mímọ̀ pé òfin ilé-ẹjọ́ gíga fi múlẹ̀ pé èèyàn ní láti kọ́kọ́ gba àṣẹ ilé-ẹjọ́ kéèyàn tó gbé ọ̀gá ọlọ́pàá lọ sí ilé-ẹjọ́ fún àìṣe iṣẹ́ tí ó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí òfin ṣe sọ. Adájọ́ àgbà wá fi ìgbẹ́jọ́ sí ọjọ́ 1 oṣù kọkànlá ọdún yìí. Nínú ẹjọ́ náà, àwọn ẹgbẹ́ CRPA sọ di mímọ̀ pé nítorí wípé ọ̀gá ọlọ́pàá náà kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ẹni tí ó gbé àsíá ẹgbẹ́ APC fún ipò ààrẹ tí àwọn fi sùn ni àwọn ṣe gbé ẹjọ́ wá. Àwọn ẹgbẹ́ náà ní Tinubu parọ́ fún àjọ tí ó ń mójútó ètò ìyànsípò àti wípé gbogbo ìwé ẹ̀rí ẹ̀kọ́ tí Tinubu kó sílẹ̀ fún Ètò ìyanisípò pátápátá ni ó jẹ́ ayédèrú.
Electricity.
Okay.
Yeah, yeah.
Telecommunication that is success in Nigeria today, I brought Econet. Econet is now Airtel.
Yes.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.